Aláròye máa wí o.
Nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan, Kingsley ṣá ọ̀rẹ́bìnrin rẹ̀ pa. Títí di àsìkò tí à ń kóròyìn yìí jọ, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní olú iléeṣẹ́ wọn tó wà nílùú Port Harcourt nípínlẹ̀ Rivers ní àfúrásì ọ̀daràn kan, Kingsley Chimamezu, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Power Sharp, ẹni ọdún 44, ló ṣá ọ̀rẹ́bìnrin rẹ̀ olóògbé Confidence Sanni, tóun náà jẹ́ ẹni ọdún 23 pa. Ó ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tó fi kàn án. Aláròye gbọ́ pé olólùfẹ́ làwọn méjèèjì. Àgbègbè Iche níjọba ìbílẹ̀ Iche nípínlẹ̀ Rivers ní Kingsley ń gbé. Ògbóǹjọ oṣù keje ọdún yìí ní èdè àìyedè kékeré kan wáyé láàrin àwọn olólùfẹ́ méjèèjì náà. Kí àwọn aráalé ibi tí wọ́n ń gbé tóó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti fi àdá ṣá ọ̀rẹ́bìnrin rẹ̀ ọ̀hún yánnayànna, tíyẹn sì kú kí wọ́n tóó gbé e dé ọsibítù ìjọba ìpínlẹ̀ náà. Lẹ́yìn tó pa olóògbé náà tán ló sá lọ ráú kí wọ́n má bàa fọwọ́ òfin mú un fún ohun tó lòdì sí òfin tó ṣe. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Grace Iringe-Koko, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹjọ ọdún yìí sọ pé látìgbà tí afurasí ọ̀daràn náà ti pa olóògbé yìí ló ti ń dẹ́rùba àwọn ẹbí ọmọbìnrin náà, tó sì ń fi ọwọ́ gbáyà pé kò sí ohun tí ẹnìkankan lè ṣe fún òun. Nígbà tí wàhálà rẹ̀ pọ̀ jù làwọn yẹn bá lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó ọ̀gá àwọn àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Olùgbéńgá Adépọ̀jù létí, tí CP sì gbé iṣẹ́ náà lé ikọ̀ àkànṣe ọlọ́pàá kan tó ń rí sọ̀rọ̀ ìjínigbé nípìnlẹ̀ náà lọ́wọ́ pé kí wọ́n fi ọwọ́ òfin mú un níbi tí ó bá wà. Ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí ni ikọ̀ àkànṣe náà lọ́ọ́ fọwọ́ òfin mú un ní agbègbè kan tí wọ́n ń pè ní Ẹ̀gbẹ́ta ní ìpínlẹ̀ Rivers yìí kan náà láti wáá ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi wárú ọwọ́. Alūkkóró ní àwọn ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́, tí àwọn sì máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kó wáá jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.